Títí dé Àtàndá ti dé. Mr Sugar o, Kasnati, Kasnati. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́.
Addu'a wa fi sabilillah, fi sabilillah. Albarka azumi, albarka watan labarana Alhaji kama rijamu akoba adaba duk asas ake kima alam magyar kuɗi za a bamu.
Kò yé àwọn ọmọ wọn ohun tí ìyá wọn ń ṣe, ìdí nìyẹn tó fi ń rẹ́rìn. Ìyá ń tọrọ owó, àwọn ọmọ ń ṣe yẹ̀yẹ́.
Allah ba musa, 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 Allah ba musa.
Ìwọ náà gbóhùn kí wọn jẹ́ kọ́ mọ̀.
Asati bami àwa wà pẹ̀lú 100. Àkàbà yá mi ò ṣàkàbà kákàbà, àkàbà yá mi ò ṣàkàbà kákàbà.
Ọyàn owó ẹ̀bẹ̀ tó mọ́ mú ọ́fṣẹ́sì tó mọ́ mú ọwọ́ ẹ̀bẹ̀, ó dúró déédéé, ó dúró déédéé tó mọ́ mú ọyọ ọmọ ni, ọyọ ọmọ ni, ó dúró déédéé.
Ìwọ ni kó má dúró lójú kan lórí ipò tó wà. Ìwọ ni kó máa sún síwájú lórí ibi tó dúró sí. Ìwọ ló ń ríra ẹbí pé ò lè tayọ ló fi tayọ, ṣùgbọ́n tó bá ríra ẹ pé wàá débi àṣeyọrí, wàá débẹ̀. Ẹ jẹ́ ká rọra fètò sọmọ bíbí ìtawà náà ń dálẹ̀ nù pọ́blẹ́mù yìí pọ̀. Ah, òjò máa ń fà á.
Òjò máa ń fà tí ló bá sí ló ń gbà mí, olúwa máa tàtẹ kọlẹ̀. Ó ní ráyè lọ. Àṣẹ ló sùn lọ́dẹ̀. Máa gbọ́ dáadáa. Má sùn lọ́dẹ̀ mọ̀, ọ̀dẹ̀ ló sùn lọ́dẹ̀, máa bá gbọ́ sí.
Onífújì wo lọ́fíìsì ẹ̀ fáìn jù ní Nàìjíríà?
Ayéfẹ́lẹ́ ni, Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́ ni. Èmi lọmọ oko káńdóso tí wọ́n wí. Èmi lọmọ oko káńdóso tí wọ́n sọ. Tájọ ibà lọ sùn ṣe ìkúlé ọlọ́dẹ.
Kásìdé ọmọ ológo ara, Kasnati dé ọmọ ológo àgbáyé. Ètò dé o, ọ̀rọ̀ dé o, àdètú dé o, èdìdì dé o, ọ̀rọ̀ dé o, ètò dé o, èdìdì dé o, ọ̀rọ̀ dé o. Kásìdé ọmọ ológo ara, Kásìdé ọmọ ológo àgbáyé.
Ìjà ìlà tún wà lónìí láti tún mú ìrọ̀rùn àti ìdẹ̀rùn dé báwọn ìyá wa. Ìyá mi, ẹ kú àsìkò yìí mà. Bá ń gbé nǹkan àwẹ̀ wọn wá. Ẹ yẹ̀ wò, mílìkì wà ń bẹ̀, tíì wà ń bẹ̀, spaghetti wà ń bẹ̀. Ẹnìkan, obìnrin kan ló rà á, Rahim Afro Caribbean Cash and Carry.
Ọlọ́run ó dára fún, yóò jẹ́ ó dára fún wọn. Àbúrò dẹ̀ ní tọ́sẹ̀yìn náà, Ọlọ́run ó fọ ọmọ tí iná ẹgbẹ́ yín á dẹ̀ soríire alálùbáríkà.
Àwọn arúgbó 14 ló máa gbẹgbẹ̀rún méje méje lónìí ní ìrántí màmá wa kan tó jáde láyé, táwọn ọmọ wọn sọ pé ká bá wọn fáwọn àgbàlagbà ní owó. Alájà tí wọ́n ti jáde láyé, Sídíkàtù Búsàrí, Alájà Sídíkàtù Búsàrí, kí lẹ sọ?
Wọ́n ní màmá ilé olókùúta ń bí ni.
Ṣé ni màmá yẹn?
Bẹ́ẹ̀ ni, àwọn ni Sídíkàtù.
Búsàrí.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ gbà, ẹ bá ń gbàdúrà fún kọ́lọ́hún túbọ̀ dálẹ̀ fún màmá wa Alájà Sídíkàtù Búsàrí.
Ọlọ́run ó jẹ́ ó dára fún ọ̀run wọn, ó dáa, ayé wọn ti dára, ọ̀run wọn ó tún dára, gbogbo ọmọ wa yóò tún wá sóríire.
Ẹ gba 7,000 tí yín nìyẹn.
Alájà Sídíkàtù, Ọlọ́run foríjì wọn, Ọlọ́run mú sára rẹ̀ bá wọn, Ọlọ́run pàṣìṣe wọn rẹ́, Ọlọ́run dámọ̀ wọn sí ẹ̀yìn ọ́fíìsì, Ọlọ́run jó dáa, àtúbọ̀tán wọn Ọlọ́run jó sunwọ̀n.
Alájà Sídíkàtù, Ọlọ́run á foríjì wọn, Ọlọ́run á mú sàrà bá wọn.
Ọlọ́run á foríjì wọn, wọn ní ojú sunkún ọmọ. Ọlọ́run ó wà pẹ̀lú wọn, Ọlọ́run á dámọ̀ wọn sí, Ọlọ́run ó wà pẹ̀lú wọn, wọn á mọ̀ rí jẹ, wọn á mọ̀ rí mu. Ọdọọdún lẹ̀wà wà, wọn á ṣe gbùrù tó jù lọ lẹ́ẹ̀mí o.
Alájà Sídíkàtù, Ọlọ́run àforíjì wọn, Ọlọ́run amúsára bà wọn, Ọlọ́run adẹ́yìn ọmọ wọn sí ẹ̀rọ àánú gbà, ọkàn yẹn á balẹ̀ níṣẹ́lẹ̀ yàdúrà yẹn á gbà, òkè òkè lọ́lá yẹn máa máa rè o.
Alájà Sídíkàtù Búsàrè, àwọn ọmọ yín wọ́n ń ṣèrántí yín lénìí ní agbára Ọlọ́run. Àwọn ọmọ yín tó ń ṣèrántí náà, wọn ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ ní agbára Ọlọ́run.
Alájà Sídíkàtù tó ń ṣèrántí wọn lénìí, Ọlọ́run á mú sàrà bà wọn. Àwọn ọmọ wọn náà tó ń ṣèrántí wọn, ọmọ á ṣèrántí àwọn náà, á rántí àwọn náà sí rere, ọkàn wọn á balẹ̀.
Alájà Sídíkàtù Búsàrè, kọlọ́mbà àforíjì wọn, ìyá wa náà ni kọlọ́mọ aláǹjùlọ, kọlọ́mọ aláǹjùlọ kún méjì wọn kó tó ń sáfẹ́ rere pẹ̀lú gbọ̀nà káwọn náà kàn dà wọ́n dògbò lẹ́yìn ikú màmá. Kọlọ́n ṣe dáadáa fún àwọn ọmọdé yìí, kọlọ́n ṣàánú wa.
Alájà Sídíkàtù, kọlọ́n fọrùn kẹ́ iwájú yòó ń lọ kó dáa fún ẹ̀yìn òfìlẹ̀ kó má bàjẹ́, òun rere kó má fi ṣọ́ sọ́ ọmọ rẹ̀, owó àlàáfíà òun mèremère kó má fi ṣọ́ sọ́ ọmọ rẹ̀ o. Iwájú yòó ń lọ kó dáa fún ẹ̀yìn yòó ń bọ̀ kó má bàjẹ́ o.
Ẹ̀hẹ́n, àbókí wa, ẹ fẹ́ gbàdúrà.
Akwai ba da ba alam magyari kama ruwa wahala kama rijamu addu'a wa ala ka albarka ala ka lafiya bale addu'a wa fi sabilillah, fi sabilillah, albarka azumi, albarka watan labarana Alhaji kama rijamu akoba adaba duk.
Asa su ake kima. Allah ma gyara kuɗi za a bamu.
Kò yé àwọn ọmọ wọn ohun tí ìyá wọn ń ṣe, ìdí nìyẹn tó fi ń rẹ́rìn. Ìyá ń tọrọ owó, àwọn ọmọ ń ṣe yẹ̀yẹ́. Ọlọ́run ò ní ṣerú ẹ̀ fún wọ. Kò tí ì yé wọn ni. Ṣùgbọ́n tó bá ṣàkíyèsí wọn dáadáa, ohun tó ń wò lára àyà wọn yìí lọ̀pọ̀ nu wọn máa ṣe tán bá dàgbà. Tó bá dé Láfẹ́nwá, wọ́n rà ọmọ kéékèèké tó máa máa sáré tẹ̀lé ẹ, tó máa máa lábàbùsá lábàbùsá, torí ohun tó ń rí táwọn òbí wọn ń ṣe nìyẹn. Òbí ń tọrọ owó, ọmọ ń play game, ó yá alábàbùsá.
Allah ba mu sa'a, Allah ba mu sa'a, Allah ba mu sa'a, Allah ba mu sa'a, Allah ba mu sa'a. Allah ba mu sa'a.
Alájà Búsàrí Sídíkàtù, ìlú Ìjàyè, Ìjàyè Sálábẹ́sẹ̀ láwà yìí níwájú mọ́ṣáláṣí. Kólúwa kó forí jì wọ́n, kólúwa kó tanná rẹ̀ sí gábà sí wọn. Ilé tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́, gbogbo ọmọ wọn kó máa ṣoríire.
Alájà Búsàrí
ó ti kú, àwọn ọmọ ń ṣèrántí wọn, ẹ̀kọ́ náà forí jì wọ́n.
Ọlọ́run á wà pẹ̀lú àwọn ọmọ wọn, nǹkan kan ò ní ṣe wọ́n o. Wọ́n á máa lọ rí, wọ́n á máa bọ̀ rí. Àwọn náà kọ́lọ́run foríjì wọn.
Sórí ohun tí mo fẹ́ ṣe lónìí, mo máa pín kárí ni. Àwọn bọ́ìsì dà? Ìwọ náà gbóhùn kí wọ́n jẹ́ kọ́ mọ̀.
Àwọn kí wa, àwọn bọ́ìsì làwọn ọmọ tá lọ yá.
Kásínátì bámi, àwa wà pẹ̀lú 100. Àkàbà yá mi ò ṣàkàbà kákàbà, àkàbà yá mi ò ṣàkàbà kákàbà.
Ẹ̀yin bọ́ìsì dà? Àwọn ọlọ́mọ dà? Àwọn ọlọ́mọ, ẹ̀yin ọlọ́mọ ẹ̀ tó báyìí. Ee, àyàkọ́ mo ní kẹ́ wá fi ṣóòkì mi o. Ẹ́
Ọyàn owó ẹ̀bẹ̀ tó mọ́ mú ọ́fṣẹ́sì tó mọ́ mú ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀, ó dúró déédéé, ó dúró déédéé tó mọ́ mú. Ọyọ ọmọ ni, ọyọ ọmọ ni, ó dúró déédéé.
Àwọn bọ́ìsì dà? Ẹ máa bọ̀ ń bí. Ẹ̀yin ẹ dúró báyìí. Àwọn arúgbó dà? Ètò yìí máa pé ọdún 4 tó bá di ọjọ́ 4 oṣù kẹrin. Ọ̀pọ̀ àwọn èèyàn ló ń fowó ràn wá lọ́wọ́ lórí ètò yìí tán ní ká máa ṣàánú àwọn èèyàn. Èmi fúnra mi tó ń fowó rán lónìí, èmi náà ti lówó rí ńgbà kan, ṣùgbọ́n ńgbà tó tó àkókò kan, ìṣòro ayé dé. Ìgbà tí ìṣòro yẹn wá dé, lára ibi tí mo fi ṣe ṣọ́ọ̀bù lẹ́ ń wò lọ́ọ̀kan yìí o. Èmi tí mo ti ní ṣọ́ọ̀bù tẹ́lẹ̀ tó tóbi, mo wá dẹni tó dúró nínú pákó tí mò ń ṣe video club ládùúgbò yìí. Ìbẹ̀rẹ̀ o, lẹ́gbẹ̀ẹ́ ọ̀gbẹ́ni tó ń ṣe télọ̀ ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹ̀kọ́ wo ni mo fẹ́ kọ́ wọ? Ìwọ ni kó má dúró lójú kan lórí ipò tó wà. Ìwọ ni kó máa sún síwájú lórí ibi tó dúró sí. Ìwọ ló ń ríra ẹbí pé ò lè tayọ ló fi tayọ, ṣùgbọ́n tó bá ríra ẹ pé wàá débi àṣeyọrí, wàá débẹ̀. Ọlọ́run sọ pé òun á lànà fún wa, ṣùgbọ́n ká tó débi tá à ń lọ, kí la mọ̀ tá a fẹ́ tẹsẹ̀ bọ̀? Kò sẹ́ni tó wà nínú àwọn tó wà níbí tí ò ní nǹkan kan tó ń dùn lọ́kàn. Èmi tẹ́ ń wo náà ní tèmi, ṣùgbọ́n èmi gbé sẹ́gbẹ̀ẹ́, mo wò bí tí n bá múnú ẹ̀yin dùn, tí dùnú bá ti ń bẹ̀yìn, ó ti ń bẹ̀ mí. Mò ń rò ẹ́ wọ ará Àjàyè àti gbogbo ìwọ tó ń wò mí káàkiri àgbáyé wípé wọ́n fúnra ara ẹni wòlíì àkọ́kọ́ ayé ẹ. Ó ní láti máa sáré tẹ̀lé wòlíì àbí babaláwo kiri. Ihun tí wọ́n fúnra rẹ bá rí sí rẹ ló máa ṣẹlẹ̀. Kò sẹ́ni tó wà láyé torí ẹ̀ ò kì í mì. Akàn lámùmọ́ra tó pọ̀ jura wa lọ ni. Gbọ́ mi o, bó bá ń rí rẹ bíi tálákà, olówó nìwọ náà, torí tí ẹ tún sì sànjà wọn kan lọ. Ṣe bọ́lọ́mọ nìwọ tó bọ́ta? Ṣé wọ́n ń ṣe bábí àlà bíi tẹ́ni tó lọ ń sìn? Ó ń ṣe bábí àlà, ọmọ ìrẹ́rìn. Ṣe rí pé nú ìṣẹ́ gidi làwọn wà? Bó o bá ń gbé Jàyè, má ronú bí ará Àjàyè. Tó o bá ń gbé Jàyè, máa rí rẹ ní Lẹ́kí. Jẹ́ kí rònú ẹ jẹ́ rònú Lẹ́kí. Ìrònú Lẹ́kí yẹn máa ràn ẹ́ lọ́wọ́ láti tètè sunkún òǹjàyè. Èmi ò sọ pé Jàyè ò dá o, ṣùgbọ́n mò ń sọ fún ẹ bí àgbègbè tó ń gbé àti environment tó ń gbé àtàwọn tó ń rí, ó máa determine tó máa máa wá sọpọlọ ẹ. Ìwọ olùgbọ́ mi, tó o bá fẹ́ sún síwájú, o ní láti gbé ìgbésẹ̀ ìsún síwájú. Tó o bá rẹpẹ̀tẹ̀ lójú kan, àfàìmọ̀ kó má jẹ́ bẹ́ẹ̀ ló máa wà títí. Ẹ̀yin ìyá ọlọ́mọdà, ṣe rí arábìnrin kan ló fi owó rán mi, ó wá ní kí n bá wọn fún àwọn obìnrin tó lọ́mọ. Nínú àwa tá wà ń bì, àwa wo là ń dá tọ́mọ? Kí lẹ sọ?
Wọ́n ṣe operation fọmọ mi lánàá. Ó bímọ.
Operation?
Ó bímọ, wọ́n ṣe operation fún wọn ní káláwa 300,000.
Ẹ máa gbọ́ o, ẹ gbọ́n tí màmá yìí sọ. Mo láwọn wo ló ń dá tọ́mọ ń bí? Màmá yìí ní wọ́n ṣe operation fọ́mọ àwọn lánàá, wọ́n ní káwọn lọ wéèlò wá.
300,000.
Kí ló wá ṣe obìnrin yìí tó wá ń ké báyìí? Ṣé ìwọ wá mọ̀ bóyá torí obìnrin yìí lọ́lọ́run ṣe ní kó gbogbo yín jọ? Ṣọ́kùnrin lọmọ yín àbóbìnrin?
Ọkùnrin ni ọmọ tèmi, ìyàwó ẹ̀ ló bímọ tó ń ṣe operation fún.
Ọkùnrin ló bí àbóbìnrin?
Ọkùnrin.
Ọmọ wọn fẹ́ bímọ lánàá, wọn lọ ń wówó operation. Ṣóṣà ti bí, kí ló wá fẹ́ kún?
Orí owó yẹn náà ni.
Àwọn wo ló ń dá tọ́mọ ń bí? Ẹ́ mi ò gbọ́.
Ọpọ́ lè lọ́kọ́ ní ṣẹ́kù ni o.
Ọmọ márùn-ún ni mo dá tọ́, wọn lọ sí sọ.
Ee, mò ń bọ̀, mò ń bọ̀. Madam, ọmọ mélòó lẹ́yìn lẹ́ ń dátọ́?
Ọmọ márùn-ún ni.
Ọkọ yín ńkọ́?
Wọ́n ti wáṣẹ́ lọ, kò síṣẹ́ lọ, wọ́n dẹ̀ ti wáṣẹ́.
Bọ̀tọ̀ ọmọ mélòó lẹ́ ń dátọ́?
Márùn-ún márùn-ún ni mo dá tọ́. Inú wọn náà ni.
Ọ̀pọ̀ nu wa náà la máa ń kóra wa sí wàhálà. Ẹ jẹ́ ká rọra fètò sọmọ bíbí. Ìtawà náà ń dálẹ̀ nu pọ́blẹ́mù yìí pọ̀. Ah, òjò máa ń fà á. Àwọn túlétúlé rè ẹ̀yin.
Òjò máa ń fa tílé bá sílé ńgbà mí, Olúwa máa tàtẹ kọlẹ̀. Ó ní ráyè lọ.
Àṣẹ ló sùn lọ́dẹ̀, máa gbọ́ dáadáa.
Má sùn lọ́dẹ̀ mọ̀, ọ̀dẹ̀ ló sùn lọ́dẹ̀, máa bá gbọ́ sí. Tiwa náà wà lọ́wọ́ wa.
Ọ̀pọ̀ nu wa mọ̀ péyàwó wọ owó tó fi ń tajà ò tó 20,000, but ẹ wá ń sọ fẹ́mi ń sìn pé òjò máa ń fà á. Ṣé ẹ̀yin ò mọ ohun tó ń jẹ́ family planning ni? Ọ̀pọ̀ nu yín ò lè lo rọ́bà, ẹ sọ bẹ́ẹ̀ fẹ́ gbà direct ni. Àwọn ẹlòmíín nu yín dẹ̀rí wọn like rọ́bà. Àwọn wo ló like rọ́bà? Ṣùgbọ́n obìnrin kan tó ń fi feeding bottle tó fẹ́ fi dí mi lójú, obìnrin kan tó ń kó watermelon tó ní kí n kó dání, tí mo ní ẹ bẹ̀rù Ọlọ́run tákùlà. Wọ́n tí wọ́n bá ń sọ pé tiẹ̀ pọ̀, worú àwọn màmá tán mú bọ̀ yìí sórí pọ́tọ̀tọ̀ lọ̀rọ̀ báyìí. Ẹ má da màmá láàmú. Ìyá mi, ẹ bá mi gbàdúrà fún ọ̀kan lára àwọn tó ń dá sétò yìí tó ń ṣèrántí màmá ẹ̀, Alájà Sídíkàtù Búsàrí.
Sídíkàtù.
Búsàrí.
Ọmọ Búsàrí. Ọlọ́run kó bá mi dẹ́mi àwọn àgbà tó ti lọ yẹn, Ọlọ́run foríjì wọn, toráwa náà sì ń lọ bá wọn. Ṣùgbọ́n gbogbo ohun tí ẹ ṣe nílé àyín ọmọ ọmọ tó kù láyé, gbogbo ohun rere tẹ́ ẹ fẹ́ ṣe, Ọlọ́run ó jẹ́ ká ẹ dúró ṣe é. Orí burúkú ò ní jẹ́ ti yín o.
Àwọn tó ń domi sí rèé o.
Ìyàwó ẹ̀ṣẹ̀ bímọ lẹ́jọ́ mẹ́ta yìí.
Ẹgbẹ́ ìyàwó tí náà ṣe bímọ.
Ó ṣe bímọ, ó ṣe bímọ, ó ṣe bímọ, ó ṣe bímọ.
Mo fẹ́ béèrè question kan. Onífújì wo lọ́fíìsì ẹ̀ fáìn jù ní Nàìjíríà?
Aláwo ni.
Ẹ́?
Aláwo. Ṣẹ̀fẹ́ Aláwo ni. Aláwo ni.
Ayéfẹ́lẹ́ ni.
Ẹ́ àtàlẹ́ pé.
Ayéfẹ́lẹ́.
Onífújì wo lọ́fíìsì ẹ̀ fáìn jù ní Nàìjíríà?
Ayéfẹ́lẹ́.
Onífújì wo lọ́fíìsì ẹ̀ fáìn jù ní Nàìjíríà?
Ayéfẹ́lẹ́ ni.
Onífújì wo lọ́fíìsì ẹ̀ fáìn jù ní.
Aláwo ni. Aláwo. Aláwo.
Ṣẹ̀fí Àlàó ni bàbá mi.
Ó yá, aláì fún ní Ṣẹ̀fíù kan.
Èmi lọmọ oko káńdóso tí wọ́n wí. Èmi lọmọ oko káńdóso tí wọ́n sọ. Tájọ Ìbàdàn sùn ṣe ìkúlé ọlọ́dẹ. Ṣẹ̀fí Àlàó ti dóde o. Ẹ kó wá sọ. Ṣẹ̀fí Àlàó ti dóde o. Ẹni dàbọ̀ kó wá sọ. Owó bàbá Ráfíà tímọ́tímọ́ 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 owó bàbá Ráfíà ọmọ wọn nígbòrè àṣà o. Ṣẹ̀fí Àlàó.
Ó yá, ta ló tún fẹ́ fún mi Ṣẹ̀fíù kan?
Kándóso bàbá Ráfíà. Àlàó Ṣẹ̀fíù mi bàbá Ráfíà. Kándóso ọmọ Ẹ̀gbá Aláké Ṣẹ̀fíù bàbá Ráfíà. Àlàó Adé mi Ṣẹ̀fíù kọ́ríkọ́rí.
Ọjọ́ Sunday tó ń bọ̀ yìí lọ́jọ́ bíi Ṣẹ̀fíù Àlàó. Gbogbo March 24 lọ́jọ́ bíi Apẹ́sìnọlà, olórin tó yàtọ̀ nínú gbogbo olórin. Tá làlà o. Àlàó àbúrò bọ̀dá Ṣámú, Àlàó bọ̀dá Ṣàhídì. Ọjọ́ Sunday yìí gangan lọ́jọ́ bíi Ṣẹ̀fíù Àlàó. Ó yá, àwọn màmá yẹn dà.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 3 9YS, Upminster Road, South Rainham, London. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà. Ẹ àwọn ọmọ màmá wa Sídíkàtù Búsàrí ni wọ́n ń ṣèrántí màmá wa. Ẹ bá gbàdúrà kọ́lọ́run túbọ̀ bá dẹlẹ̀ fún màmá wa Sídíkàtù Búsàrí. 7,000 ni. Màmá, lórúkọ iléeṣẹ́ Arahim Afro Caribbean Cash and Carry, àwọn ló tún ní fún yín. Ẹ bá ń gbàdúrà fún wọn, Arahim Afro Caribbean Cash and Carry.
Wọ́n ṣe o, kò ní bàjẹ́ fún wọn, iléeṣẹ́ wọn ò ní dàrú. Gbogbo àwọn ọmọ tún àwọn tó wà nídìí ètò tí wọ́n ń ṣètò yìí, gbogbo àwọn ọmọ wọn ni ó ṣoríire bá.
7,000 nìyẹn, Alájà Sídíkàtù Búsàrí, àwọn ọmọ wọn ló ń ṣèrántí wọn, ṣùgbọ́n lórúkọ iléeṣẹ́ Arahim Afro Caribbean, àtúnwá daṣọ àṣírí bò yìí.
Àdúrà wọn á gbà, àdúrà wọn kò ní sọmọ ẹ, kò ní sóun náà. A máa lọ rí, a máa bọ̀ rí, kò ní pàdé àgbákò, àgbákò ní ikú, àgbákò ní ikú. Tẹ́tẹ́lẹ̀ ò ní báráyé nú, tẹ́tẹ́lẹ̀ ò ní ọmọ ò ní báráyé nú.
Kò ní tán lọ́wọ́ yín o, ẹ ò ní dolówó àná o, ẹ ò ní dọ́là lánàá o. Àtúbọ̀ máa pọ̀ sí tójó tẹrun ilé alákọ̀ọ́kí bẹ́ẹ̀.
Lórúkọ iléeṣẹ́ Arahim Afro Caribbean Cash and Carry, ẹ̀ ń gbàwẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà, ẹ bá ń gbàdúrà fún iléeṣẹ́ Arahim Afro Caribbean Cash and Carry ló wà ń bẹ̀. Kíní kan kàn mí lẹ́yìn, ó ṣe bòǹbò.
Iléeṣẹ́ Kàrímù, iléeṣẹ́ Abdulkarimu kò ní jóná. Abrahimu a máa gbòòrò sí ní o. Ilé òyìnbó ló wà o, wọn ò ní ó ní ilé ẹ wálé, ó ní sọnù tọmọtọmọ.
Ó yẹ gbà, obìnrin kan tọ́lọ́ mọ̀ ní fún yín lẹ́gbẹ̀rún 5 tọ́lọ́ mọ̀.
Obìnrin tọ́lọ́hún mọ̀, ó ṣe, Ọlọ́run á máa pèsè fún ẹ o, Ọlọ́run á dá ọmọ ẹ sí o.
Ogun Ọlọ́run, obìnrin tọ́lọ́mọ̀ wà máa wà sí rere, olùjáàmù olùní wàhálà alú abẹ á máa já.
Lórúkọ Arahim Afro Caribbean Cash and Carry, ẹ sọ bí Arahim Afro Caribbean.
Aram Afrikarim.
Arahim Afro Caribbean.
Aram Afrikarim.
Arahim Afro Caribbean.
Aram Afrikarim.
Ẹ ṣe, ẹ máa lọ màmá. Ẹ jọ, kíní kan kàn mí, ó ń ṣe bòǹbò. Kíní kan kàn mí, kí ni mo ló ń ṣe? Kíní kan kàn mí, ó ń ṣe. Ẹ̀yin náà ẹgbẹ́rún kò lẹ́yìn mi.
Arahim Akarim, iléeṣẹ́ náà ò ní jóná, àti màṣẹ àmọ́sẹ́bọ̀ ò ní tó sí i.
Obìnrin kan tọ́lọ́ ń túmọ̀ ní fún yín lẹ́gbẹ̀rún 5. Obìnrin kan tọ́lọ́ mọ̀.
Obìnrin kan tó lọ́mọ, ó ní kí ẹ fún mi ní 5,000, ọmọ tẹ̀lé lọ́wọ́ ẹ̀ wọ́n máa kẹ̀kẹ́ lọ́dọ̀ àmọ́ ọmọ iléeṣẹ́ owó ọmọ àlàáfíà mi kó kùsà ní kó kùsà jẹ.
Lórúkọ iléeṣẹ́ Arahim Afro Caribbean Cash and Carry, àkọ́kọ́ fún yín ẹ̀ ná. Ẹ wá bá mi gbàdúrà fóbìnrin kan tọ́lọ́ mọ̀ tó ní ká bá wọn fáwọn àgbàlagbà àti ọlọ́mọ ní ẹgbẹ̀rún márùn márùn. Obìnrin kan tọ́lọ́ mọ̀.
Obìnrin kan tọ́lọ́run mọ̀ tí ó ní ká máa ṣe àwa mẹ̀kúnnù lórí, Ọlọ́run á gbàdúrà ẹ o. Gbogbo ibi tọ́rọ̀ ẹ̀ bá kù sí, Ọlọ́run ọba bá bùtútù sí o.
Ní ẹni tó ní kó fún wa lówó tó fún wa lẹ́bùn náà, iléeṣẹ́ wọn ò ní dàrú o, wọn á máa rí ṣe o. Ara ìmù iléeṣẹ́ yín ò ní dàrú o. Obìnrin kan náà tọ́lọ́ mọ̀ tó ní kẹsà wa mẹ̀kún nílùú oore, oore ìdùnnú, oore ayọ̀ á tẹ̀ lọ́wọ́ o.
Ẹ gbà, lórúkọ iléeṣẹ́ Arahim Afro Caribbean, agbẹ̀yẹn fún yín. Obìnrin kan tọ́lọ́ mọ̀ òní ká bá wọn fún àwọn lélẹ̀.
Iléeṣẹ́ yóò ní jóná o, yóò máa tó sí i, àwọn náà yóò ní ìyá rí. Lágbára lọ́dọ̀ lọ, ojú òní sí ọ̀rọ̀ yóò ní torí lágbára lọ́dọ̀ lọ, ẹ ṣé.
Obìnrin kan tọ́lọ́ mọ̀ àti iléeṣẹ́ Arahim Afro Caribbean, bá ń gbàdúrà fún.
Obìnrin kan tí Ọlọ́run mọ̀, àdúrà ẹ̀ àgbà, àṣírí ààbò.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Arahim Afúrúkàfẹ̀pọ̀àdíà ààrẹ ẹ̀
Arahim Afro Caribbean.
Arahim Afúrúkàkàríjà, Olúwa wà pẹ̀lú ẹ. Ojú gbàgbé rẹ̀ ní tiẹ̀ ń bẹ̀, wọ́n máa rí ṣe sí ni, àdúrà á dẹ̀ máa gbà. Gbogbo àwọn ọmọ ẹ̀wọ̀n alálùbáríkà. Ramadan á dùn fún yín lọ́jọ́ alẹ́ yín, ẹ̀ ní rí dàrú ń bẹ̀. Lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́.
Ó ṣe máa rí nìyẹn.
Lẹ́yìn tán ní Ramadan àgbé ìwà tán, wọ́n ti ń lórúkọ bàbá àtọmọ àtẹ̀mí mímọ́, wọ́n kó pé wọ́n tún daṣọ iléeṣẹ́ tẹ́ dárúkọ yẹn ni o ẹni àti máa fi.
Ara yìí ni àforúkà Kàbíyà Karim.
Ó ti yọ lọ́hùn.
Olúwa yóò ràn yín lọ́wọ́, yóò máa dàgbà, ẹ máa dàgbà ní ọ̀la.
Màmá ṣe lè sọ pé Katsina ti ṣúgà.
Kàtìrà sí ṣúgà.
Ìyá mi ẹ̀rí tó yá. Ẹ jọ ní báyìí, mo fẹ́ sáré jẹ́ iṣẹ́ obìnrin kan tó ń jẹ́ Mọ́jídá. Àwọn èèyàn 20 ló ní bá ń fún lẹ́gbẹ̀rún márùn-ún márùn-ún, ṣùgbọ́n mo ti fún ẹnìkan, bàbá wa ṣèyíkì kan tẹ́lẹ̀ ní ẹgbẹ̀rún 10. Torí ìdí èyí, obìnrin kan ní gbogbo yín fẹ́ bá mi ṣàdúrà fún. Obìnrin yẹn ń jẹ́ Mọ́jídá. Ìgbà àkọ́kọ́ rèé tóbìnrin yẹn máa dá sétò mi rí. Ìgbà àkọ́kọ́ rèé. Ọlọ́run nínú àánú ẹ, ohun tó rí tó fi ṣe, kọ́lọ́n bá mi sọ fún nílọ́po. Torí ńgbà tó bá rí rìsọ́ọ̀tì láwo pé òun gbọ́dọ̀ tún máa dá sí ohun tó ń mú kí ẹbú èèyàn kó tako èèyàn kó má jẹ́ tiẹ̀, àti gbogbo àwọn tó ń dá sétò yìí pátá. Kò sí bí òun ṣe lè mú tó, téèyàn bá wà lábẹ́ igi àmọ̀ pàbẹ́gi lòún wà, ara ò ní ní ẹ́. Kò sí bóòrùn náà ṣe lè pọ̀ tó kó máa kánrí gangan gangan, bí èèyàn bá wà lábẹ́ igi àmọ̀ pàbẹ́ igi lòún wà. Gbogbo ìwọ tó ń bá mi dá sétò yóò ní mọ̀ nira.
Mọ́gídá, ò ní pẹ̀lú àgbákò, àgbákò ní pẹ̀ ọ́ máa lọ rí ọ́ máa bọ̀ rí bá.
Mọ́jídá, ó ní mọ̀ nira o, ó ní rí wàhálà o, iṣẹ́ kò ní dìṣẹ́ mọ́ ẹ lọ́wọ́ o, ò ní dààmú.
Mọ́gídá, bó ṣe ṣe ìwà àríṣe lọ́dún ìbọn, ò ní dààmú. Mọ́jídá, ò ní dààmú o.
Mọ́jídá, àní wá ẹtì o, ò ní dààmú o. Ibi tó ti ń rówó ìtòun náà fún wa, ọ̀nà ní dímọ̀ ẹ o, ò ní pàdé àgbákò.
Ọ̀rọ̀ àfáàní ọmọ kọ́nà alíà òkèlè ọmọ alágbára ọlọ́wọ́ ní fògùn jákulẹ̀, ìdààmú òní tọ́sí kò ní dé alágbára ọlọ́run, wọ́n fẹ́ máa ròkè o.
Mọ́gídá, ò ní rí wàhálà, ò ní rí dààmú, wàhálà ìdààmú ò ní jẹ́ tiwa, jèrè àwọn ọmọ ẹ̀.
Á dà fún Mọ́jídá o, amadina amadina o, kò ní iléeṣẹ́ rẹ̀ kò ní jóná o.
Mọ́jídá, ò ní rí wàhálà lórí ọmọ, lórí ara rẹ o, ọwọ́ rẹ̀ á máa rò sókè o.
Mọ́jídá, ò ní kábàámọ̀ o, Ọlọ́run á máa ràn ẹ́ lọ́wọ́ o, ò ní fún àwọn ẹ̀ ṣàwátì o, a ní rántí ọjọ́ èní bú sí gbé o.
Ajáwa Mọ́jídá, lágbára Ọlọ́run wa máa rí ṣe o. Lágbára Ọlọ́run, òkè òkè báyìí lè máa máa lọ.
Alájà, ara máa dùn ní lórúkọ Jésù.
Alájà Mọ̀jídá, ara òní ní ẹ o, wà máa rí ṣe, wà máa rí náà, wà máa rí lọ. Gbogbo àwọn ọmọ ẹ, gbogbo ibikíbi táwọn ọmọ ẹ bá wà, àwọn náà rà láàánú o. Alájà Mọ̀jídá, wọn ní yóò kó ẹ wálé o, ó ní mọ́sàárì ọmọ o, ó ní mọ́sàárì ọmọ. Alájà Mọ̀jídá, ó ní mọ́sàárì ọmọ o.
Mọ́jídá, àtàrà òní ní ẹ́, ibi tó ti mówó yìí ò ní mọ̀ nira, wàrà àánú gba ilẹ̀kùn àánú máa ṣí fún ẹ.
Mọ́jídá, Alájà Mọ̀jídá ló wá dán ọmọ ẹ sí o, ebi ò ní pẹ́, ò ní nínira o.
Alájà Mọ̀jídá, wọn ò ní gbé ẹ lọ, wọn ò ní jẹ́ gbé, wọn ò ní gbọ́mọ ẹgbẹ́ wọn. Orí tó fi ṣe eléyìí kò ní tán lọ́wọ́ ẹ o.
Alájà Mọ̀jídá, wàá máa lọ re, wàá máa bọ̀ re o, mọ́tò ò ní jáàmù.
Alhaja Mojida, all the things wey you dey give us now, God go carry your hand up. Àdìjẹ àdìmú àdìrò, àlọ́dẹ abọ́dé. Time tó máa wá ń bì, owó ńlá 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 máa gbé wa.
Kí lorúkọ yín, màmá?
Sàfúrátù Sànúsí lorúkọ mi jẹ́.
Ọmọ ìlú wo ni?
Ìjàyè Kúnmi Àjàdí Ìgò ni mí.
Kúnmi?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Akùnmọ́lóorun.
Bẹ́ẹ̀ ni, Kúnmi ni mí o. Ẹsẹ̀ ló ń ṣe mí o.
Ẹ bá ń gbàdúrà fún obìnrin kan tọ́lọ́ mọ̀.
Tó ẹni tọ́lọ́ mọ̀ kò ní ṣìṣe lágbára Ọlọ́run, yóò máa rí ná, yóò rí lò, àánúkùnrin àánúbìnrin, ọ̀tọ̀ ò ní yọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
Lórúkọ iléeṣẹ́ Arahim Afro Caribbean Cash and Carry. Jọ̀ọ́, tí o bá ń wètò yìí, ìlú Ìjàyè la wà yìí, ìwọ náà jọ̀ọ́ máa bá mi múràn lọ́wọ́ dọ́dọ̀ àwọn èèyàn. Obìnrin kan tọ́lọ́ mọ̀, màmá, ẹ bá gbàdúrà fún.
Wọ́n ṣe kò dáa fún kájú ààrẹ kò gbà kájú ààrẹ kò gbà.
Ọjọ́ Sátọ̀dẹ̀ tó ń bọ̀ yìí, ọjọ́ bí ọ̀kan lára àwọn ọ̀rẹ́ Alájà Làbákẹ́. Alájà Fausat Martins, Alájà Fausat Martins, ọjọ́ Sátidé gangan lọ́jọ́ bí wọn. A tún sì máa jáde lórúkọ wọn. Lórúkọ December 3rd celebrant, báàgì ráìsì àpò 2 sì wà ńlẹ̀ tá àti ìfọwọ́kàn rárá táwọn èèyàn sì máa gbà. Obìnrin tí Ọlọ́run wá mọ̀ tán ní kí n fáwọn arúgbó àtọlọ́mọ lówó, iṣẹ́ yín náà mo tún jẹ́ yìí.
Obìnrin tọ́lọ́ mọ̀ tó ní kó fún àwa ọlọ́mọ lówó, wọ́n ṣeun gidi gan, a dúpẹ́ o. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ wọn ò ní dàrú.
Obìnrin tó lọ́mọ tó ní kọ́ fáwọn ọlọ́mọ lówó, ọ̀rìn fojú sunkún ọmọ, ọ̀nì mọ̀ sáré ọmọ, iléeṣẹ́ wọn ò ní jóná.
Obìnrin tọ́lọ́run mọ̀ tó ní kó fún wa lówó kò ní mọ sàárè ọmọ, kò ní fojú sunkún ọmọ, kò ní fojú sunkún ọkọ, kò ní ṣopó ọ̀sán gangan.
Obìnrin tọ́lọ́run mọ̀ tó ní kọ́ fáwọn òbí ọ̀rọ̀ ọlọ́mọ lọ́wọ́, ní orúkọ Jésù, ọwọ́ wọn á máa lọ sókè o, wọn ò ní mọ sàárè ọmọ o, lọ síwájú ló wọn máa rí o. Obìnrin tọ́lọ́run mọ̀ tó ní kọ́ fún wa lówó, kò ní tọ́nà mọ sàárè ọmọ, ebi àárọ̀ ebi ọ̀sán kò ní pa o.
Obìnrin tọ́lọ́run mọ̀ tó ní kó fún àwa ìyá ọlọ́mọ lówó, lágbára Ọlọ́run kò ní rí wàhálà, kò ní rí dààmú o. Orí ò ní gbàbọ̀dì, kò ní fẹsẹ̀ kókó ayé o, kò ní tán bẹ́ẹ̀ o.
Obìnrin tọ́lọ́mọ̀ tán ní kán fún wa lówó, wọ́n á máa rí ṣe o, wọ́n á máa ráàánú gbà o. Ọlọ́run á máa dáàbò bò wọ́n, ẹ ṣé o, a dúpẹ́ o.
Obìnrin tọ́lọ́run mọ̀ tó ní kọ́ fún wa lówó, wọ́n á ráàánú gbà, ojú òní tí wọn, ebi ò ní pa wọ́n o.
Obìnrin tọ́lọ́mọ̀ tó ní ká fún wọn lówó á máa rí ṣe, ọ̀ ní kúkú ojú sunkún ọmọ ò ní wàhálà.
Obìnrin tọ́lọ́mọ tán ní pé kó fún wa lówó, lórúkọ Jésù mo gbàdúrà kan ní mọ́ bòjí ọmọ ọ̀ní mọ́ sáré ọmọ lórúkọ Jésù.
Ní Ìjàyè la wà lónìí, tí í ṣe ọjọ́ 19 nínú oṣù ìkẹta. Àwẹ̀ di mẹ́sàn-án lónìí. Tí o bá sì fẹ́ mú dùnú báwọn aláwẹ̀, tàbó sì fẹ́ ránṣẹ́ sí àwọn èèyàn nílẹ̀ Nàìjíríà, o sì fẹ́ gbìn síbi tó léwu, ó lè lo ètò yìí. Ìwọ náà wò wọ́n bá nǹkan tá a ti ṣe ń sìn, ọ̀pọ̀ èrè àtàlùbáríkà ló wà ń bẹ̀. Kọ́láwọlé Àtàndá Adéjòjò lórúkọ mi. Ọjọ́ Sunday tó ń bọ̀ yìí lọ́jọ́ ìbí Ṣẹ̀fíù Àlàó, ó ní fújì tọ́fíìsì ẹ̀ fáìn jù ní Nàìjíríà, Ṣẹ̀fíù Àlàó ni. Lórúkọ iléeṣẹ́ Rahim Afro Caribbean Cash and Carry, lórúkọ obìnrin kan tí Ọlọ́run mọ̀, àti obìnrin kan tó rántí màmá wọn tó jáde láyé, àti obìnrin kan tó ń jẹ́ Mọ́jídá, àti ọ̀rẹ́ Alájà Làbákẹ́ tó máa ṣe birthday March 23. Alájà Fausat Martins. Tí wọ́n bá máa ṣiṣẹ́ street tí ò bá fọpọlọ sí, wọ́n á sọ̀yàn di wèrè. Kò sí iye tó lè kó débì kan ò lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Ìwọ̀nba tá a ti débí ń sìn àti nova 400,000. Ṣùgbọ́n ẹni tí ò bá kàn á ní kí ló ṣe náà ni. Ṣùgbọ́n ìwọ ṣe tó lè ṣe kó fi tó kù lẹ̀. Ọlọ́run gan ò lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn, àti single mother àtàláwẹ̀. Ẹni tó bá mọ̀ pọ́kùnrin ò fọ́kànrin rí ni kó tẹ̀lé mi. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pé wọ́n ti ń fill gas ẹ, ìwọ tó mọ̀ pọ́n ti ń fill cylinder ẹ, ìwọ tó mọ̀ bí tó ti ń fill cylinder ẹ.
Èmi ò kú ọmọdé tí mo tẹ̀lé yín.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló dé?
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.